Ọ̀nànúgà kìlọ̀ fún ẹ̀yà Igbó, ẹ má tún dábàá pé ẹ fẹ́ẹ́ gbégbá ìbò lẹ́kọ̀ọ́ mọ́. Báyọ̀ Ọ̀nànúgà tí í ṣe agbẹnusọ ààrẹ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Aṣíwájú Bọ́lá Tinubu, ti kìlọ̀ fáwọn ẹ̀yà Igbó tí wọ́n ń gbé nípìnlẹ̀ Èkó láti má ṣe dá sọ́rọ̀ òṣèlú mọ́ nípìnlẹ̀ náà. Ọ̀nànúgà tó jẹ́ adarí ètò ìròyìn fún ikọ̀ onípolongo ìbò ààrẹ ẹgbẹ́ APC, ó sọ̀rọ̀ yìí lórí ẹ̀rọ abẹ́yẹfò Twitter rẹ̀ lálẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 18 oṣù kẹta ọdún yìí. Ọ̀rọ̀ tó sọ yìí wáyé látàrí fà-kí-n-fà ọ̀rọ̀ òṣèlú tó wáyé láàrin àwọn Yorùbá àtàwọn Ìgbò nípìnlẹ̀ Èkó lẹ́yìn tí èsì ìdìbò ààrẹ tó wáyé lóṣù kejì ọdún yìí ti fi hàn pé Peter Obi ti ẹgbẹ́ Labour Party ló ní ìbò tó pọ̀ jù lọ nípìnlẹ̀ Èkó, tó sì gba Èkó mọ́ Aṣíwájú Bọ́lá Tinubu lọ́wọ́ ní fúlẹ́ńgẹ-fúlẹ́ńgẹ àwọn ọmọ Ìgbò ti bẹ̀rẹ̀. Èyí ló mú káwọn tí kì í ṣe ọmọ Èkó tàbí ẹ̀yà Yorùbá ṣùgbọ́n tí wọ́n ń gbé nípìnlẹ̀ náà máa sọ pé ìpínlẹ̀ Èkó kì í ṣe ilẹ̀ ẹnikẹ́ni. Ọ̀rọ̀ yìí sì ti bí Ìgè, ó ti bí Àdùbí láàrin àwọn èèyàn apá ìlà oòrùn gúúsù orílẹ̀-èdè yìí àtàwọn ọmọ Yorùbá. Ọ̀nànúgà ní ẹ jẹ́ kí ọdún 2023 yìí jẹ́ ìgbà ìkẹyìn tẹ́ ẹ máa dá sọ́rọ̀ òṣèlú nípìnlẹ̀ Èkó. Ẹ má san aṣọ irú ẹ̀ ṣòro tó bá di ọdún 2027. Bí ìpínlẹ̀ Anambra, Imo àtàwọn ìpínlẹ̀ míì lórílẹ̀‐èdè Nàìjíríà ní Èkó náà rí, kì í ṣe ìlú tẹ́nìkan kò ní, kì í ṣe olúùlú orílẹ̀‐èdè yìí, ilẹ̀ Yorùbá ni, ẹ ṣọ́ ara yín. Láti bí ọjọ́ mélòó kan sí ètò ìdìbò gómìnà àti tàwọn aṣòfin ìpínlẹ̀ yìí ni ọ̀wùwọ́wù ti bẹ́ sílẹ̀ nípìnlẹ̀ Èkó látàrí ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà. Bákan náà ni gómìnà ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀ rí, Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, rọ àwọn ọmọ Ìgbò tó wà lẹ́kọ̀ọ́ ṣáájú ọjọ́ ìdìbò láti má ṣe sọ ètò ìdìbò di ẹlẹ́yàmẹ̀yà. Ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà yìí ti wá gba orí ẹ̀rọ ayélujára kan débi pé àwọn Ìgbò ń bá wọn tó nílẹ̀ fà gidigidi ni. Ọ̀rọ̀ yìí sì ti ta bá gómìnà tó wà lórí àlééfà nípìnlẹ̀ Èkó, Babájídé Sanwó-Olú, àti olùdíje fúnpò gómìnà lẹ́gbẹ́ Labour Party, Gbadebo Rhodes-Vivour, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń fojoojúmọ́ ta sí wọn lórí ayélujára. Látìgbà tí ìbò gómìnà ti kù bíi ọ̀sẹ̀ kan ni wọ́n ti láwọn kan ń dúnkookò mọ́ ẹnikẹ́ni tí kò bá fi tàwọn Yorùbá ṣe lọ́jọ́ ìdìbò. Onírúurú wàhálà àti ìjàngbọ̀n ló sì wáyé káàkiri àwọn ibùdó ìdìbò nípìnlẹ̀ Èkó nítorí ọ̀rọ̀ àwọn Yorùbá àtàwọn Ìgbò yìí.